Again today. And as I'll be mentioning his names, you'll be saying yes. Are we ready?
Yes.
Are we ready?
Yes.
I call him Oluwaseyi.
Yes.
Okikiola.
Yes.
Olayimika.
Yes.
Ọláwọnúọlá.
Yes.
Ọlánrewájú.
Yes.
Ọláńbíwọ̀nínú.
Yes. Yes.
And I want you to guess what the surprise will be.
God.
He said God. Can we surprise you with God?
You have God already.
Can we surprise you? Already have God. You already have God. When I say, Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty.
Hello, hello. Sound check.
Ọlọ́run Ṣèyí David, you are mighty.
Mommy, hold on, hold on first. I want the next voice.
Oh.
Hold on, mommy, hold on. I know you really want to do the surprise. Wait, you don't, because it's trying to say what's happening. I think the next voice that should go with yours is a powerful voice of a voice of voice.
Yes. Yes. Get ready.
Yeah.
Get ready. Ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni o.
You are mighty.
Ọlọ́run àgbáyé o.
You are mighty.
Arúgbó ọjọ́, bàbá àgbàlagbà.
You are mighty.
Bàbá mi ẹkùn ọkọ̀ Fáráò.
You are mighty.
Ògbénu wúndí aṣọlá àtòfaratì bí òkè.
You are mighty.
Mọ̀nàmọ́ná tó ṣojú ọ̀run màró màró.
You are mighty.
Ọba lánàá, ọba lónìí, ọba títí láéláé o.
You are mighty.
Arúgbó ọjọ́, Ọlọ́run ayérayé.
You are mighty.
Ògbé máa àkóso dàjẹ́ nínú ilé.
You are mighty.
Ọlọ́run àgbáyé, Ọlọ́run kánrin kó ṣe.
You are mighty.
Bàbá mi ò àtó farati bí òkè.
You are mighty.
Olúwa àwọn ọmọ ogun, àjíǹde àti ìyè.
Mighty.
Ọba lánàá, ọba lónìí, ọba títí ayé.
You are mighty.
Hey! Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora? Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora? Hey! Ọlọ́run àgbáyé o.
You are mighty, oh.
Ọlọ́run àgbáyé o.
You are mighty.
Bàbá mi ògbénú wúndí aṣọlá.
You are mighty.
Alágbàlá àdéwúre.
You are mighty.
Òfin jọ̀rọ̀ jẹ́gun èṣù mọ́lẹ̀.
You are mighty.
Àtọ́ba nílé, àtọ́ba lọ́nà oko.
You are mighty.
Ọba àwọn ọba.
You are mighty.
Adánimọ̀gbàgbé ọmọ rẹ̀.
You are mighty.
Kìnìún ẹ̀yà Júdà.
You are mighty.
Abánirìnmọ́dání.
You are mighty.
Ó mọ̀mọ́ rẹ̀ pé 50.
You are mighty.
50, 50, 50.
You are mighty.
Àjànàkú tó mi gbó kìjikìji.
You are mighty.
Olúwa àwọn ọmọ ogun.
You are mighty.
Mímọ́ mímọ́ Olódùmarè.
You are mighty.
Kìnìún ẹ̀yà Júdà.
You are mighty.
Ọba lánàá, ọba lónìí.
You are mighty.
Hey! Ọba títí láéláé.
You are mighty.
Hey! Ṣebí wọ́n ló fojú ọ̀run?
Ṣaṣọbúra.
Ṣebí wọ́n ló fojú ọ̀run?
Ṣaṣọbúra.
Hey! Ọlọ́run àgbáyé o.
You are mighty, oh.
You are mighty o.
You are mighty, oh.
You are mighty o.
You are mighty, oh.
Kábíyèsí, you are mighty o.
You are mighty, oh.
Ọba àwọn ọba, you are mighty o.
You are mighty, oh.
Bàbá mi, you are mighty o.
You are mighty, oh.
Ṣoṣo rí lórí abẹ́rẹ́.
You are mighty, oh.
Ọlọ́run gbogbo àgbáyé.
You are mighty, oh.
Ọ̀bánirin kú ìyàtọ̀.
You are mighty, oh.
Gbogbo èèyàn ẹ yé Jésù sí o.
You are mighty, oh.
Hey, give Jesus
You are mighty, oh.
a standing ovation, everybody.
You are mighty, oh.
Bàbá mi o.
You are mighty,
Bàbá mi ló fojú ọ̀run.
Ṣaṣọ bora.
Ọlọ́run àgbáyé.
Oh, you are mighty, oh.
Èmi ni mo ní
Ayọ̀ mi. Ayọ̀ tí Jésù fi fún mi.
Ah,
Sátánì kò lè bá mi dùn rárá. Jésù ló fi fún mi.
One, two, three, go.
Èmi ni mo ní ayọ̀ mi.
Ijó rẹ̀ dà.
Ayọ̀ tí Jésù fi fún mi.
Ee,
Sátánì kò lè bá mi dùn rárá.
Rárá o.
Jésù ló fi fún mi.
Ee,
Ẹyọ̀ nínú Olúwa, ẹyọ̀. Ẹ̀yin tọkàn rẹ̀ ṣe dédé.
Oh,
Ẹ̀yin tó ti yan Olúwa. Ìbànújẹ́ àtàrò lọ.
Ẹyọ̀.
Ẹyọ̀, ẹyọ̀, ẹyọ̀ nínú Olúwa, ẹyọ̀. Ẹyọ̀, ẹyọ̀, ẹyọ̀ nínú Olúwa, ẹyọ̀. Ẹyọ̀ torí òun lolúwa. Láyé àti lọ́run
pẹ̀lú. Ah,
Ọ̀rọ̀ rẹ̀ borí ohun gbogbo. Ó lágbára láti gbàlà.
Ẹyọ̀.
Ẹyọ̀, ẹyọ̀, ẹyọ̀ nínú Olúwa, ẹyọ̀.
Ẹyọ̀.
Ẹyọ̀, ẹyọ̀, ẹyọ̀ nínú Olúwa, ẹyọ̀.
Torí náà,
Èmi ni mo ní ayọ̀ mi. Ayọ̀ tí Jésù fi fún mi.
Ha, Sátánì kò lè bá mi dùn rárá.
Jésù ló fi fún mi.
Mike Abdul kọrin.
Èmi ni mo ní ayọ̀ mi. Ayọ̀ tí Jésù fi fún mi. Sátánì kò lè bá mi dùn rárá. Jésù ló fi fún mi.
Kábíyèsí o.
Ẹ ṣé o.
Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ bá wa jó. Ah. Kábíyèsí o.
Ẹ ṣé o.
Kábíyèsí o.
Ẹ ṣé o.
Ọba mímọ́, ẹ má ṣe o.
Ẹ ṣé o.
Arúgbó ọjọ́, ẹ má ṣe o.
Ẹ ṣé o.
Abánirìn, ẹ má ṣe o.
Ẹ ṣé o.
Olúwa àwọn ọmọ ogun, ẹ má ṣe o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Jésù ṣe o.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ẹ o. Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Òní ọjọ́ ìbí 50. Fanatical fan Bọ́lá rẹ ni. Kìí ṣe fáànù tí wọ́n fi ń fẹ́ atẹ́gùn o. Ọ̀rẹ́ orin Bọ́lá rẹ ni. Ó mọ gbogbo orin mi from volume 1 to 92. Ó ní kí n bá nǹkan kan tó mo kọ ní Amẹ́ríkà tí mo record ní New York City, New York City, City, City. Ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, gbogbo ìdílé Jésè, àyìnbó o, o ṣeun bàbá. Hey!
Ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run,
Gbogbo ìdílé Jésè, àyìnbó o, o ṣeun bàbá. Ìbà akọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, gbogbo ìdílé Jésè, àyìnbó o, o ṣeun bàbá.
Ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, gbogbo ìdílé Jésè, àyìnbó o, o ṣeun bàbá.
Ènìyàn ìbá máa yin Olúwa fún iṣẹ́ ìyanu rẹ̀ gbogbo. Bí a bá lẹ́gbẹ̀rún ahọ́n, kò tó láti yìn ọ́ Olúwa. Kìkì ọpẹ́ la mú wá lónìí o. Dá Jèhófà jọ̀wọ́ gbọpẹ́ àwa.
Ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run,
Gbogbo ìdílé Jésè, àyìn ọ́ o, o ṣeun bàbá. Ẹni tó ti wà ṣáájú ayé.
Ṣeun bàbá.
Ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, gbogbo ìdílé Jésè, àyìnbó o ṣeun bàbá.
Gbogbo ìdílé Jésè, àyìn ọ́ o ṣeun bàbá.
Gbogbo ìdílé Jésè, àyìnbó o ṣeun bàbá.
Ẹni tó ti wà ṣáájú ayé, ògo yẹ o, o ṣeun bàbá.
Gbogbo ìdílé Jésè, àyìnbó o ṣeun bàbá.
Ọ̀rẹ́ máa ní iṣẹ́ fàyàtì, àwọn yìn ọ́ o, o ṣeun bàbá.
Gbogbo ìdílé Jésè, àyìnbó o ṣeun bàbá.
Bàbá.
Gbogbo ìdílé Jésè, àyìnbó o ṣeun bàbá.
Ọpẹ́ yẹ ọ́.
Gbogbo ìdílé Jésè,